Ẹ káàbọ̀ sí ojú móhùnmáwòrán yín ti Kingston Media TV, your best online television lórí YouTube. Ọmọ ìyá yín náà ni o, ọ̀rẹ́ yín náà ni, olólùfẹ́ yín náà ni, àbúrò àwọn kan, ẹ̀gbọ́n àwọn kan, bàbá àwọn kan, ọkọ àwọn kan, àlè àwọn kan, Akíṣọlá Nurudeen Adékúnlé náà ni o. Àlàjì orúkọ ni wọ́n ń pè ní Mátàgbàmọ́lẹ̀ one, Mr fún ẹlẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ ẹ̀. Mi nígbà yín lákòókò lórí ètò kan, ètò Àgbẹ̀lọba, eléyìí tí mò ń ṣe láti tí mo bẹ̀rẹ̀ rẹ̀ látòrí online television kan nígbà kan rí tẹ́ ẹ mọ̀ mímọ̀, tí à ń pè ní Movistar TV nígbà yẹn. Lágbára Ọlọ́run, mi ò sí lórí Movistar TV mọ́, gbogbo ayé ti mọ̀ yẹn. Àkókò ti tó fún mi láti make declaration to the whole world wípé Movistar, èmi kọ́ ni mo ní. Ọ̀pọ̀ àwọn iṣẹ́ tí mo ṣe sí orí ẹ̀ pátápátá ni a lè ṣàṣeyọrí ẹ̀ lórí online television yẹn, ṣùgbọ́n a dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run wípé Kingston Media TV tèmi gangan, Akínṣọlá Nurudeen, èmi ni mo ní Kingston Media TV. Personal online television mi òun ni Kingston Media TV. Mo wá ń fi àkókò yìí rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí àwọn programs tí mo ti ṣe so far àti tí mo tún ń ṣe lọ́wọ́lọ́wọ́, wípé mo fẹ́ rí yàtọ̀ lórí Kingston Media TV. Ẹ bá mi subscribe, ẹ máa bá mi share àwọn videos mi. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, ohun tí mò ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run òun ni àwọn gadget tá a máa fi ṣiṣẹ́. Ọgbọ́n ń bẹ nínú arọ, ẹsẹ̀ ní òjò rìn. Àwọn gadget bíi equipment, camera equipment, editing equipment, àwọn ní ń jẹ mí yà lọ́wọ́lọ́wọ́, tí mo dẹ̀ nígbàgbọ́ pé lágbára lọ́wọ́ Ọlọ́run tó láyé tó lọ́run, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin èèyàn, gbogbo ohun tí mo fẹ́ ló máa tẹ̀ mí lọ́wọ́. Ètò Àgbẹ̀lọba tí mò ń bá bọ̀, ẹ̀yin tí ẹ̀ ń follow mi ní Kingston Media TV, ariwo tí mò ń pa ló ti délẹ̀ yìí o. Ẹ wo ebi bó ṣe ń bá wa jà nílẹ̀ Yorùbá. Torí èmi ò ní bá wọn kígbe pé ebi ń bá wọn jà ní Nàìjíríà, màá sọ pé ebi ń bá wa jà nílẹ̀ Yorùbá. Wọ́n ní púpọ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ burúkú, ó sì tún wà lọ́wọ́ àwọn òbí tó bí. Tí gbogbo wa bá ń blame government, ẹ jẹ́ á blame ara wa náà. Ọ̀rọ̀ Ìlàjú Gàrí Processing Factory eléyìí tí Ọlọ́run lo bàbá wa Charles Adégúnwà láti Atlanta, Georgia, nílùú Amẹ́ríkà, tí wọ́n ṣe àwárí mi wípé kí n lọ gbé ibẹ̀ dìde. Iṣẹ́ yẹn bẹ̀rẹ̀ látòrí Movistar TV. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ online television yẹn ń gbà yẹn, but lẹ́nìí àmọ́ ìdí pàtàkì tẹ́ni tó ní online television yẹn tí ó fi delete ẹ̀ tá a fi rí mọ́ di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀, eégún aláré, ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ yẹn. Ṣùgbọ́n tẹ́ bá ń follow mi dáadáa ní Kingston Media TV, ẹ rí i pé mi ò sùn, mi ò wo lórí ọ̀rọ̀ Ìlàjú Gàrí Processing Factory. Wọ́n ní díẹ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ burúkú, púpọ̀ lọ́wọ́ àwọn òbí tó bí. Tá a bá ń gbé blame lérí ìjọba, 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 ìjọba lè lẹ́bi lóòótọ́, ṣùgbọ́n àwọn aráàlú gangan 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 gangan, ìkà ló pọ̀ nù wa. Mo bẹ̀ yín, ẹ bá mi share fídíò yìí kó dé ọ̀dọ̀ Governor Ṣèyí Mákindé. Ẹ bá mi share fídíò yìí kó dọ̀dọ̀ bàbá wa Ayọ̀ Adébánjọ. Ẹ bá mi share fídíò yìí kó kan bàbá wa Professor Banji Akíntóyè lára. Ariwo tí mò ń parí o, ẹ̀yin tẹ́ bá fọkàn bá mi bọ̀ láti ọdún 2020, January 2020 ni mo ti wà lórí ọ̀rọ̀ Ìlàjú Gàrí Processing Factory tó wà ní Ìlàjú ní Ẹlẹ́rẹ̀, níbi tí kábíyèsí ọba Onídòó tìlú Ìdó, Ọba Múrítàlá Gbọ́lágadé Babalọ́lá ti jẹ ọba. Ilé ọba Ìdó kò jìnnà sí factory bàbá Awólọ́wọ̀ yìí. Now, ẹ̀yin tẹ́ ń bá mi bọ̀, fídíò tí mo ṣe last, mo sọ mbẹ̀ pé ta ló jẹ̀bi? Ṣọba Onídòó ni? Ta ló jẹ̀bi? Ṣé bàbá Charles Adégúnwà tó jókòó sílùú Amẹ́ríkà tó ṣàwárí mi pé kí n lọ gbé factory yẹn jáde, ṣóun ni? Ṣé Governor Ṣèyí Mákindé lẹ́bi ni tó ná owó láti gbé factory tó ti kú going to 40 years tó gbé dìde ní ọjọ́ kẹsàn-án Oṣù ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún 2021, 9/6, 9/6/2021 ni wọ́n rí commission Ìlàjú Gàrí Processing Factory. Ìbéèrè tí wọ́n béèrè ni wípé, ǹjẹ́ àwọn Ìdó Ìbàdàn Cooperative, ṣé wọ́n lọ́mọ ẹgbẹ́? Tí wọ́n bá lọ́mọ ẹgbẹ́, báwo ló ṣe rìn? Ẹ má gbàgbé o, àwọn tí wọ́n kulẹ̀ dá kínní ilẹ̀, 132 ni wọ́n. Wọ́n dẹ̀ ti kúkú ẹyọ kan. Ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé story yẹn bọ̀, ẹyọ kan tó kù ó ní Bàbá Lásùn Fátọ́lá. Bàbá Lásùn Fátọ́lá yẹn nìkan ló kù. Àmọ́ àwọn tí wọ́n jọ gbé kínní ìkalẹ̀ ńgbà náà, wọ́n ṣe dáadáa. Báwo ni wọ́n ṣe ṣe? Gbogbo ẹni tó wà bẹ́ẹ̀, àwọn 132 yẹn, nínú fọ́ọ̀mù tí gbogbo wọn fill tí wọ́n fi darapọ̀ mọ́ Ìdó Ìbàdàn Cooperative Farming and Produce Marketing Society Limited, wọ́n máa ń fi next of kin, wọ́n máa ń fi sínú ẹ̀. Kódà ẹni tó bẹ̀ ẹjọ́ wọn ọdún kan, wọ́n náà fi síbẹ̀. Lónìí tí mo bá yín sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá gbọ́ pé Ìdó Ìbàdàn Cooperative sì ní exist, Bàbá Lásùn Fátọ́lá àti àwọn ọmọ àwọn yòókù wọn tí wọ́n ti kú, àwọn ni wọ́n jọ wà ń bẹ̀. Out of 132 members, ẹnìkan ṣoṣo ló kù. Àwọn ọmọ àwọn tó kù ni wọ́n rọ̀gbà yí bàbá yẹn ká. Ìgbà tẹ́mi ó sì mọ̀ wọ́n, wọn ò kọjá márùn-ún. Bàbá wa kan bẹ nílùú Amẹ́ríkà tí wọ́n ń pè ní bàbá wa Àjàyí, Jacob Àjàyí. Nígbà tí gbogbo wọn ń pè káàkiri gbogbo àgbáyé ni wọ́n ń sọ fún àwọn bàbá yẹn wípé ọmọkùnrin tó lọ gbé factory yẹn jáde, ṣé member yìí ni? Wọ́n ní mi kì í ṣe member. Ìgbà yẹn bàbá yẹn wá ní àwọn táwọn wà lókèrè ò lè dá sí i, ọmọkùnrin yẹn gbọ́dọ̀ jẹ́ member. Bẹ́ẹ̀ mi náà ṣe lọ gba fọ́ọ̀mù tí mo di member Ìdó Ìbàdàn Cooperative nìyẹn o. I am a member tí mo dẹ̀ ṣe pàdé pẹ̀lú wọn, mo ti ṣe oríṣiríṣi pẹ̀lú wọn. Nínú ìgbìyànjú mi, mo bá wọn tún constitution wọn, mo bá wọn tún kọ nínú ọdún 2021. Now, ibi tí mo wá lọ rèé, ṣé wọn lọ́mọ ẹgbẹ́? Fídíò kan wà tí máa fún yín wò ń sìn, ẹ rí i pé wọ́n ní ọmọ ẹgbẹ́. Kábíyèsí Onídòó, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ó fẹ́ẹ̀ jẹ́ gbogbo àwọn olóyè wọn ní Ìdó yẹn ni wọ́n ń bẹ nínú Ìdó Ìbàdàn Cooperative. Ẹ jẹ́ fún yín ní fídíò yẹn wò, ká padà wá. A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó gbé irú iléeṣẹ́ báyìí kalẹ̀ sílùú Ìbàdàn, pàápàá jùlọ Ìdó Local Government, ìjọba àbílẹ̀ Ìdó níbi tí a wà yìí. Ọlọ́run tún wá ṣiṣẹ́ náà ní àṣepé. Odidi ọba aláyé tí Ọlọ́run ń gbé Ìdó lápapọ̀ lé lọ́wọ́, ìyẹn kábíyèsí ọba láyélúà, Ọba Gbọ́lágadé Múrítàlá Babalọ́lá náà tún jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn ọmọ ẹgbẹ́ Ìdó Ìbàdàn Cooperative Farming and Produce Marketing Society Limited. A ti wọlé sínú factory. Ẹnjìníà Jimoh Kabiru Adékúnlé, wọ́n ti fi àwọn irinṣẹ́ gbogbo tó wà ní ibí báyìí, wọ́n ti fi hàn wá. Wọ́n ní òpópó Mọ́kà mọ́roro, àwọn kan náà máa ń tún ṣe láti nǹkan tí ń lọ bí odidi 40 ọdún tí iléeṣẹ́ yìí ti dẹnu kọlẹ̀. Ọlọ́run ní kí á rí nínú àwọn tí wọ́n ń ṣe akitiyan wípé kí iléeṣẹ́ yìí ó dìde látìgbà tí bàbá Awólọ́wọ̀ ti kú, ìyẹn ní ọdún 1987. Ìlú Amẹ́ríkà ni wọ́n ti pe àwa, ìyẹn bàbá wa Charles Adégúnwà, wípé iléeṣẹ́ kan wà nílùú Ìbàdàn, pé is one of the biggest garri factory in Nigeria, situated here in Ibadan, especially Ido Local Government. A dẹ̀ dìde, a wá síbẹ̀. Wọ́n fún wa ní nọ́mbà bàbá Fátọ́lá, wọ́n fún wa ní nọ́mbà bàbá wa Nurudeen Rabiu Ọlárẹ̀wájú. A dẹ̀ connect mọ́ wọn láti ọdún 2020 láti wà lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ fún Ọlọ́run wípé wọn kì í kí aláṣetì kú iṣẹ́. Ọlọ́run lò wá, ó fi ṣàṣẹ iléeṣẹ́ yẹn náà ní gbogbo yín lẹ́tún ti ń rí báyìí. Gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìrì, ẹ̀yin ọmọ Oòduà tí ọ̀rọ̀ yìí ká lára níjọ́ kìíní àná, ká ní kì í ṣe COVID-19, kábíyèsí ẹ̀ bá ti gbàlejò àwọn èèyàn ńláńlá láti ìlú òyìnbó. Ṣùgbọ́n àwa dúpẹ́ wípé ibi tá a fẹ́ gbin obì sí, obì wù mbẹ̀. Pẹ̀lú ìrànlọ́wọ́ ta ni iléeṣẹ́ ìfìdìde? Ẹ jẹ́ kí bàbá wa, bàbá Lásùn Fátọ́lá àti kábíyèsí Onídòó tìlú Ìdó, kí wọ́n gba ọ̀rọ̀ náà lẹ́nu mi kó di odidi. Ta aláfọ̀pẹ́ òfun tá a bá fọpẹ́ fọlọ́run tán.
Ẹ ṣe àdúpẹ́ púpọ̀ jù. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ gómìnà wa olóríire, Abíọ́dún Ṣèyí ọmọ Mákindé, ẹni tí ó rẹ̀ wá lẹ́kún nígbà tá a sunkún dọ́dọ̀ rẹ̀. Ó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ èèyàn láti sunkún dọ́dọ̀ rẹ̀ tí wọ́n láwọn ń bọ̀, àwọn ń bọ̀, síbẹ̀ wọn ò jiná. Ṣùgbọ́n kẹ́sẹ́ tá a dé ọ̀dọ̀ gómìnà wa Olúṣèyí Abíọ́dún ọmọ Mákindé, ó tẹ́wọ́ gbà wá títí di bá a ṣe dúró yìí, kò sì padà lẹ́yìn wa. Àwọn bó tiẹ̀ jẹ́ pé àwọn career officers wọ́n fi ojú wa gbolẹ̀ díẹ̀ nígbà tí ilé tí owó tí wọ́n fún wa tó bá sẹ́débì kan tí ò sówó lọ mọ́, ó pinnu pé owó tó kù tó yẹ kí wọ́n fún wa, owó tó yẹ kí wọ́n ti fún wa láti January, tí wọ́n fúnra wọn wọ́n ṣèlérí pé second week in January àwọn ò fún wa lówó ọ̀hún, wọ́n è fún wa títí di bí mo ṣe ń dúró bá yín sọ̀rọ̀ lónìí ọjọ́ 8 oṣù karùn-ún yìí. Ṣùgbọ́n nígbà gómìnà rí wípé òun ọ̀fẹ́ kí iléeṣẹ́ ìdójútì wá, ọ̀tọ̀ tí ẹnìkan rí i pé òun ọ̀fẹ́ kí kíní òdójútì wá, oníyẹn ní kó wọ́n yá wa lówó. Tí wọ́n bá fún wa lówó yìí, ká dá padà fún un. Wọ́n gbọ́dọ̀ yá wa ní owó lẹ fi ń àwọn tẹ́ ẹ rí tí ń ṣiṣẹ́ lónìí, owó tí wọ́n yá wa níkẹyìn tá à ń retí ẹ̀dá àgbà tá a fi san la fi ń bá ṣe lọ báyìí. Ọwọ́ gómìnà ní ká ti dúpẹ́ wípé ó ṣe é, ó kù ìrànlọ́wọ́ wa, torí bí tá a ti yá owó tí ń sọ tòótọ́ fún yín, gómìnà la fi sóńdúró. Òun la wọ́n béèrè pé bóun láṣẹ rówó ìsan, adarúkọ gómìnà pé agbára lọ́wọ́ Ọlọ́run, tí wọ́n bá ti lè yá wa lówó yìí, gómìnà rẹ́dì láti san.
Wọ́n sì yá yín.
Wọ́n yá wa o.
Òun ló ń jẹ́ kí gbogbo ọmọ lọ báyìí.
Òun lẹ tún Tẹ́ rí gbogbo àwọn òṣìṣẹ́ tẹ́ ń rí wọ̀n wọ̀nyí, gbogbo wọn ti kúrò ní Ibi iṣẹ́ gbogbo bíi tó ti lu kókó, ṣùgbọ́n náà ìgbà tó yá wa ní owó, iléeṣẹ́ tó ti ń ṣe é wò bẹ́ẹ̀ ṣe ń wò yìí.
ibi iṣẹ́ tẹ́lẹ̀. owó yìí, Ẹ jẹ́ kí kábíyèsí ẹ gbọ́dọ̀ mọ́ ní gbólóhùn kan àbí méjì, torí pé gbogbo ọmọ kóòtù òjìrè lẹ́dún wájú wọn yìí tí wọ́n sì ń retí àbọ̀. Wọ́n fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yìí. Bẹ́ẹ̀ bá ṣe ń bá a dúpẹ́ lọ gómìnà náà ní kẹ́ ẹ tún máa ṣàwọn àlàyé tó bá tún kù.
Adúpẹ́ fún Ọlọ́run tó dá gbogbo wa.
Ọlọ́run ṣeun.
Ní ẹja dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká dé ọpẹ́ wa ládé. Fẹ́ẹ́rí gbogbo nǹkan láyé yìí, ẹ ṣáà jẹ́ ká máa sọ fún Ọlọ́run pé níta àfẹ́rì. Abẹ́lọ́run dáadáa pé orí tí Awólọ́wọ̀ wá sí síbí kò gbọ́dọ̀ sí bẹ́ẹ̀ bàjẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run sì ó sì ti bẹ̀rẹ̀ jẹ́ gbọ́ wa ọwọ́ amádùá náà lọ ilé àṣẹ láti bá wa gbé bàbá wa ẹnjìnìà Olúṣèyí Mákindé
Ẹ kọjú sí gbogbo ọmọ
dé orí gómìnà Ọ̀yọ́ State lẹ́nìí. Wọ́n ṣe dáadáa fún wa gan o. Àdúrà ní ojoojúmọ́ lèmi kàn máa ń fi ránṣẹ́ sí wọn. Ọlọ́run bá ní fi ẹ̀san dáadáa bá ní san fún gómìnà Ọ̀yọ́ State gómìnà bàbá wa Olúṣèyí Abíọ́dún ọmọ Mákindé. Ṣẹ́rí àránṣẹ́ tá a rí látara wọn lórí ọ̀rọ̀ ilé iṣẹ́ yìí, tá a bá ní ká máa sọ nígbà míì tí mo bá sọ báyìí, omi máa ń jáde lójú mi, torí látìgbà tí bàbá Awólọ́wọ̀ wọ́n ti fi ilé iṣẹ́ yìí síbẹ̀ tí wọ́n ti lò di àsìkò kan di bí 1980 ní ilé iṣẹ́ yìí ti jókòó, tó ti jókòó tó wà mẹ́bẹ̀ẹ́. Àmọ́dé tó bá sùkúrú náà dúpẹ́ lọ lẹ́yìn ìgbà mo dúpẹ́ lọ gómìnà tó bá ní tají, mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn ìlú Ìlàjú, mo dúpẹ́ lọ́wọ́ wọn gan, torí ìgbà tẹ́mi rí pé ilé iṣẹ́ yẹn ò sí déédéé mọ́ mi ò yé wálé lóòótọ́, ọmọ ní travel káàkiri mi ò yé wálé wá. Tí mo ti rí bẹ́ẹ̀, mo pe àwọn ìlú Ìlàjú pé kí ni a ti fẹ́ sí irinṣẹ́ yìí tí wọ́n fi ní jí lọ. Ó ní ọjọ́ kan táwọn kan gbé wọ́n sọ àmì kan wá bíbá wọ́n Jimoh Obi lára àwọn ọmọ wa nílùú bí lọ́lọ́run fi ṣe gàrí tí àjọyọ̀ láti rí àwọn ẹni àṣìṣe ni wọ́n wá jí ẹrù kù níbí. Ọlọ́run bá ní mú wọn, aṣọ àmì ni wọ́n wọ̀, wọ́n mú wọn jọ náà láti wá pé kí irin iléeṣẹ́ yìí wà ń bẹ̀ dàárọ̀ yìí pẹ̀lú gbogbo orinṣẹ́ tó wà nínú ẹ̀ tí ọ̀sán ẹ̀ láti bí 1983 ni èmi ti fi ọdẹ sí táwọn ìlú sọ́pọ̀tì mi tá a fi ọdẹ sí kí á ń sọ tí nǹkan kan ò fi sọnù títí ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n ẹnu ọpẹ́ ni pé gómìnà tó dé yìí, Ó sì wá láàánú. Àmì nígbàgbé nígbà tí bàbá wa Rasheed Ládọjà, àwọn náà wà níjọba, wọ́n wá bẹ́ẹ̀, wọ́n gbìyànjú nígbà yẹn. Ṣùgbọ́n gbogbo nǹkan ti wà lọ́wọ́ pé ẹni tọ́lọ́run bá ti kára pé ní ọ̀sán àṣeyọrí nǹkan. Bàbá wa Olúṣèyí ọmọ Mákindé lọ́lọ́run rán láti wá ná owó gidi lé lórí báyìí. Owó gidi ni wọ́n ná o. Gbogbo ní tí bàbá wa ń sọ lẹ́ẹ̀kan pé wọ́n yá wa lówó kankan kan, wọn àfẹ́ sọ́délẹ̀ ni, ṣùgbọ́n ọ̀dà bẹ́ẹ̀ náà ẹlòmíín náà ni ó ṣe ìjọba. A rí secretary tó ṣe secretary Awólọ́wọ̀, ó ṣe gómìnà nílẹ̀ yìí ní Ọ̀yọ́ State, ọkọ̀ ń kọjá lójú ọ̀nà ìkọjá lẹ́sẹ̀ yìí.
Secretary iléeṣẹ́ yìí.
Tó jẹ́ secretary Awólọ́wọ̀ tí wọ́n fi kọ́ ilé iṣẹ́ yìí, nígbà tó di gómìnà kò tó bí. Adúpẹ́ lọ́wọ́ tiwọn náà, àwọn náà ṣe dáadáa torí ọ̀dà tó kọ́kọ́ kọjá ń bí. Bàbá wa Lámù Adésínà ní àsọ̀rọ̀ rẹ̀, àwọn náà dọ̀dà wọn. Ọlọ́run ní ọ̀kadà ràpá ni wọ́n wà palẹ̀ iṣẹ́ ìdí padà. Wọ́n bá Ẹnjìnìà Olúṣèyí Mákindé, mo bá wọn yọ̀ gan o, torí pé tí wọ́n ṣe yìí, oúnjẹ mẹ̀kúnnù gbogbo wọn máa wá síbi tí wọ́n kì í gbé gàrí bíbá yìí lọ. Ẹ rí Ọlọ́run báyìí tó Ọlọ́run má ba nǹkan tiwọn náà jẹ́. Ẹ níjojúmọ́ ní agbègbè tiwa, community wa yìí, a ní gbàgbé bàbá wa Olúṣèyí ọmọ Mákindé, a ní gbàgbé wọn o.
Ọ̀yọ́ State gan ní gbàgbé.
A ní gbàgbé wọn o, torí pé iléeṣẹ́ gàrí yìí, gbogbo local government àti ìta ní lọ́yọ̀ọ́ State ní staff ti bẹ̀ wá ṣiṣẹ́ bí. Ó ti ṣẹlẹ̀ nísìnyí, káàkiri káàkiri náà ni àwọn staff máa wá, tí wọ́n wà máa ṣiṣẹ́ bí, wọ́n máa wá supply ẹ̀gẹ́ fún wa, wọ́n máa ṣe gbogbo nǹkan. Gbogbo àwọn àgbẹ̀ tó wà ládùúgbò, mo gbà yín nímọ̀ràn tó ń kálukú tẹpẹlẹ mọ́ ẹni tó bá ń gbin ẹ̀gẹ́ gba 5 tẹ́lẹ̀ kọ́ lọ́ọ́ fi gba 15 fún un.
Odògún.
Ẹ kó dogun, torí pé iléeṣẹ́ yìí, tirẹ́là gàrí kan látàárọ̀ dalẹ́ ni, tirẹ́là ẹ̀gẹ́, tirẹ́là kọ̀ọ̀kan 40 tons, 40 tons of cassava ló máa gbà pàdé. So nítorí náà, kí gbogbo àwa àgbẹ̀ tá wà ládùúgbò ká múra o, ká de ṣòkòtò wa dáadáa, ká dá oko. Ọlọ́run ní baṣẹ́ wa jẹ́. Àwọn ẹgbẹ́ tí wọ́n dìde, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá wa Fátọ́lá, lára àwọn ọmọ ẹgbẹ́ Awólọ́wọ̀ níjọ́ àná náà ni. Àwọn kọ̀ọ̀kan bíi méjì mẹ́ta náà ló kù nínú wọn. Àwa ọmọ ọmọ àwọn bàbá yẹn ló kù. So adúpẹ́ fọlọ́run lórí ẹ̀mí yín náà tí Ọlọ́run dá sí. So gbogbo àwa ọ̀dọ́ tí wọ́n ṣe kíní ìfún àwa ni wọ́n ṣe fún o. Oníkálukú de ṣòkòtò ẹ̀, àwọn lọ sílé ìwé nǹkan kan kò pé ọmọ dáko, àwọn lọ sílé ìwé kò pé ọmọ dáko. Everybody ó múra kó dá oko, ká máa rí ẹ̀gẹ́ tó tó láti máa lò fún iléeṣẹ́ yìí. So mo fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ nǹkan wọ́n bàjẹ́ o.
Ẹ jẹ́ Ẹ ṣeun, kábíyèsí.
Salamu alaikum.
Ẹ jẹ́ n béèrè tí àwọn èèyàn fẹ́ gbọ́, torí àwa làwa wà nídìí ìgbé ibi ìsìn afẹ́fẹ́. Nígbà tó ti ń lọ, ta tún fi ń hàn àwọn èèyàn bó ṣe ń lọ, oríṣiríṣi ìbéèrè pé hey, kíní ló tún dìde yìí? Níjọ́ kìíní àná tó dìde, kí ló wó? Mò ń bọ̀. Tẹ́ ẹ̀ bá lè ṣàlàyé ẹ̀ tán, ẹ ṣàlàyé lérèfé, ṣùgbọ́n kò ní dáa ká má mẹ́nu bà, kí àwọn ọmọ kóòtù òjìrè kí wọ́n tún gbọ́ sétí, kán sì gbọ́ lẹ́nu ẹ̀yin tẹ́ ẹ wá ń díẹ̀ pé kí ni ipa tí ẹ sà báyìí. Bàbá Fátọ́lá ẹ ó ń dìde lọ́wọ́lọ́wọ́ báyìí, bó ni tó gbé ṣubú ńjọ́ kìíní àná, ṣe ti dènà bẹ̀?
Ẹ jẹ́ kí n la bàbá wa lóye lórí ẹ̀kún kún ọ̀rọ̀ tí ọ̀gá wa yìí sọ. Ẹ rí bàbá, good leader ó ṣe pàtàkì lórí gbogbo nǹkan láyé yìí. Àti ìlọ́ọ̀gù ẹnu lẹ́ẹ̀kan wípé ẹ̀kú iṣẹ́ sí dáadáa gan. Torí mo rántí pé ńgbà tí gómìnà fẹ́ kọ́kọ́ gbówó lẹ̀, ó ní kí wọ́n pa bàbá yẹn, ẹ̀fún ẹ lówó kásẹ̀ ní kí wọ́n fowó yẹn sí. Bẹ́ẹ̀ ṣe gba owó sílẹ̀, kówó yẹn wálẹ̀, wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lọ wípé ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ní ọ̀bá yín lọ́jọ́ náà, ẹ̀yin lẹ lọ sí fún sẹ́wọ̀n. Torí àwọn ti ṣe wàhálà dáàyè kan dé wá tí mo fi tó Ọlọ́run ẹ̀bẹ̀ lókùtà ń bẹ Ọlọ́run ìfẹ́ Ọlọ́run gbé yín dìde. Owó yẹn tó jáde tó wá pé bàbá mi ni ẹ pera yín, ẹ̀yin bíi mẹ́fà àbí mẹ́jọ tẹ́ ń lọ tẹ́ ń bọ̀ ni, àtọkùnrin àtobìnrin inú yín, ẹ bá lọ du owó ńlọrùn lójú ọ̀nà. Tẹ́ ẹ bá síbẹ̀ ní iṣẹ́ yọ̀bà tí ṣe é ṣe. Torí pé gómìnà rí pé ẹ dìde ló jẹ́ kí àwọn náà kókè kí ni wọ́n ní ọdẹ àpòfò owó fún yín. Àbí bẹ́ẹ̀ kọ́? Lídà ó ṣe pàtàkì gan. Àforúkọ bọ àwọn bàbá wa tí wọ́n wá kó gàrí bíbá ìkẹyìn. Wọ́n máa ń kó gàrí láti wíwé lọ sí Mẹ́kà.
Àwọn ará Amẹ́ríkà láwọn ń jẹ gàrí.
So gàrí tí wọ́n ṣe ń bí ìkẹyìn nítorí tó jẹ́ lè ṣe ojú òkun nù, wọ́n rẹ̀ lóòdù ẹ̀ lọ. Lọ́tàkùn tó yẹ wọ́n dé, wọn àdé. A dẹ̀ ń fi owó yẹn yíra wọn ni. Lọ́tàkùn tó yẹ wọ́n dé, wọn ò dé níbi tó wọ́n bá sí. Bó ṣe di pé àwọn òṣìṣẹ́ ń lọ ń bọ̀ kan nù.
Mo sì fi dá wa lójú pẹ̀lú ògo Ọlọ́run. Bàbá, ẹ defend àárín òtọ́lá yìí náà ń bẹ́ẹ̀ ń gbà náà.
Ẹ ṣé.
Ẹ sì mẹ́ni ó kó gàrí lọ sí òkú wa.
Ah, lórí tí wọ́n béèrè.
Ń gbà náà ni.
133 members and 132 members làwọn ọmọ ẹgbẹ́ yìí. Èmi nìkan ṣoṣo lọ́sẹ̀kù nínú wọn. Now, nígbà náà, àwọn èèyàn péréte nínú wa, orírù mi yìí tí mo jẹ́ member, òṣìṣẹ́ ìjọba lèmi nígbà náà. Mi ò rí, mi ò sí ní iṣẹ́. Ṣé ẹ rí tí a bá sọ wípé àìlámòójútó déédéé, nínú economics wọ́n pe kinní kan ní entrepreneur. Kò sálámòójútó nígbà náà. Then bad advice, ìmọ̀ràn òdì tí wọ́n fún àwọn èèyàn, ó kó bá wa. Wọ́n jẹ́ pé wọ́n lọ rè mú àwọn èèyàn wọn wá tó ṣe pé wọ́n ti kojú bọ̀. Kíní yẹn wọ́n ń ṣẹlẹ̀ títí dìsín o, tí wọ́n ti rò pé owó ìjọba ni.
Ṣé bó ti wù wá?
Ká ṣe bó ti wù wá. Tó bá wá jẹ́ pé àwa tá a mọ̀ wípé àwa la ní kinní yìí, tá a dínà bẹ̀, tó jẹ́ wípé àjẹ́ pé nígbà tí kábíyèsí sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé owó tí wọ́n gbé fún wa, alùjọ sí ní kálù, àbí? Mo sọ lórí afẹ́fẹ́ ńjọ́ kan pé owó tí wọ́n gbé fún wa, tí wọ́n sọ pé wọ́n fún wa ní owó, tèmi nìkan bá gbà, tèmi nìkan èmi lásán pátápátá yìí, tèmi nìkan bá gbà, tí mo bá ní mo jókòó lé, kò bá mi débì kọ̀ọ̀kan. Ṣùgbọ́n iléeṣẹ́ yìí ó sì ń promote orúkọ wa lọ títí.
Láíláí.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, àìṣedéédéé jọ́hun tí àwọn tí wọ́n ń ṣe nígbà náà tí wọ́n ṣe, Agbára lọ́wọ́ Ọlọ́run, àní Ọlọ́run ò ní jẹ́ kó wáyé.
àgbà yẹn ṣe.
A rí wípé mo rántí gómìnà kan tó yan kọmíṣánná kan fún portfolios méjì. Ó ṣeé ṣe kó jẹ́ pé irú rẹ̀ ó wáyé ní tí ò ní jẹ́ pé bad administration la máa lò fúnra wa láàmójútó tó jẹ́ pé yóò ṣeé ṣe. Nígbà náà kì í ṣe pé ẹ̀gẹ́ la rí o, ẹ̀gẹ́ ni tí ń pa wá láyà ní ìsìn fún báyìí. Ẹ̀gẹ́ sùn wá bọ̀ nígbà náà. Ṣùgbọ́n láàárín wa, olè ń bẹ nínú ilé, kó lè tìta kó tó wá fún wa. Agbára Ọlọ́run, olè ò ní sínú ilé wa lónìí.
Àmín o.
Ẹ ṣeun. Èyí tá a fi kásẹ̀ ńlẹ̀ nínú ìbéèrè tó ń tawọ́ tasẹ̀ nínú àwọn èèyàn wọ́n lè ti sọ síta, tó yẹ pé tí fọ́nrán ìbá ti jáde, ọkàn wọn mọ̀ balẹ̀ torí pọ́nà wọn jìn, ni wípé tẹ́ ẹ̀ bá gbàgbé ìgbà tí fídíò àkọ́kọ́ jáde, àwọn èèyàn tí wọ́n ń pè yín, tí wọ́n ń pè Alhaji Isiaka, bẹ́ẹ̀ wọ́n ń pè mí náà, wọ́n ń pè ẹ má jẹ́ kí ìjọba dá sí ọ̀rọ̀ fátìrì yìí ó ṣe gbàgbé. Ṣùgbọ́n màmá wa Ọmọ́tọ́lá kọ́ lórúkọ wọn, ọmọ bàbá Awólọ́wọ̀,
Awólọ́wọ̀,
Mrs Oyèdìran, àwọn takú pé kò bá jẹ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, kò bá jẹ́ ìjọba ìpínlẹ̀, ìjọba làwọn fẹ́, àwọn ò fẹ́ aládàáni tí í ṣe individual, pé àwọn ti jójó yìí kò pé àwọn Ọlọ́run ló yọ ẹ̀yìn yìí àti iléeṣẹ́ yìí lọ́wọ́ ẹni tí wọ́n kọ́kọ́ gbérú ẹ̀ fún tó pẹ́ padà sọ́di ogún tiẹ̀, pé fún ìrírí yìí àwọn dé kóòtù káwọn tó bọ́ mbẹ̀, àwọn ò tó fẹ́ rú ẹ̀ mọ́. Ọlọ́run tó wá gbàdúrà kó tó wá gbé gómìnà Olúwaṣèyí Mákindé dìde tí wọ́n ṣe léyìí. Ibi ọ̀rọ̀ táwọn wá ń béèrè ni pé pẹ̀lú tí ìjọba ṣe yìí, ẹ rò pé iléeṣẹ́ yìí yóò padà di tìjọba?
Ẹ ṣe. Nígbà tí wọ́n pè wá fún interview, àwọn questions bíi mẹ́ta ni wọ́n béèrè. Pé sáàgbé iléeṣẹ́ ìfúnjọba aláàgbé fúnjọba.
Wọ́n béèrè báwọn.
Ẹgbẹ́ ló ní. Èjì, wọ́n ní kí ni shares tí a fúnjọba ń bẹ̀? Aláàfún ìjọba ní shares kankan. Ẹgbẹ́ ló ní. Asunkún wá kẹ́ rẹ̀ wá lẹ́kún, kẹ́ ràn wá lọ́wọ́ ni. Ohun kan tí Béèrè ni pé kí wọ́n fún wa ní ìrànlọ́wọ́. Àgbà wọn kì í ṣe pé a gbé iléeṣẹ́ fún ìjọba, ẹgbẹ́ ló sì ní iléeṣẹ́ Ìdó Ìbàdàn Cooperative Farming
Produce Marketing Society Limited ló sì ní.
ló ní iléeṣẹ́. Àwọn màmá tí bàbá wọn ti wà nílé iṣẹ́ yìí, tí bàbá wọn ti kú, àwọn ọmọ tí bàbá wọn ti wà nílé iṣẹ́, àbáwọn ọkùnrin tí bàbá wọn ti wà nílé iṣẹ́ yìí tí bàbá wọn ti kú, a pè wọ́n. Àwọn míì tó jàlejò tí wọ́n mọ̀ pé àwọn fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀, tó jẹ́ pé wọ́n ready láti ṣiṣẹ́ àgbẹ̀, kí wọ́n máa bọ̀. Kí wọ́n
Ẹ̀ ń fìyẹn pé àwọn tuntun míì.
Bẹ́ẹ̀, à ń pa àwọn tó wà ní àwọn ọmọ ẹgbẹ́, àwọn ọmọ
Ọmọ Yorùbá.
Tí wọ́n ṣe kínní, àwọn ọmọ Oòduà, à ń pè wọ́n pé kí wọ́n máa bọ̀. Kì í ṣe a lè pe ìjọba kó ràn wá lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹ̀tọ́, ṣùgbọ́n kì í ṣe wípé a gbé iléeṣẹ́ fún ìjọba.
Ẹ ṣeun bàbá. Nílànà ti ìgbàyàn wọlé sínú ẹgbẹ́ Ìdó Ìbàdàn Cooperative Farming and Produce Marketing Society Limited, ṣé ìyẹn ń lọ lọ́wọ́ báyìí?
A yan committee tí committee sì ń ṣiṣẹ́ lórí ẹ̀, tí wọ́n sì máa jábọ̀ láìpẹ́.
Wọ́n ó jábọ̀ láìpẹ́.
Wọ́n jábọ̀.
Ṣùgbọ́n gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ yín, tó sì mọ̀ pé àgbẹ̀ lòun,
tó sì lè tẹ̀lé òfin wa, Kó máa bọ̀.
kó máa bọ̀. Ọ̀dà nọ́mbà wo ni kí wọ́n pèsè?
Nọ́mbà tí wọ́n pe
Akọ̀wé.
08022248225 àti
Aláàjì.
Akọ̀wé ẹgbẹ́ cooperative, Alhaji Isiaka Agboola, 080
080
283
283 55 609.
55 609.
Ẹ jẹ́ ká pè lẹ́ẹ̀kan sí: 080
080 283
283 55 609 ló já sí ọ̀dọ̀ akọ̀wé àgbà fún Ìdó Ìbàdàn Cooperative Farming and Produce Marketing Society Limited, ìyẹn Alhaji Isiaq Agboola.
55 609.
Tàkọ́kọ́ yẹn, bàbá alága, àwọn ni wọ́n ní nọ́mbà yẹn, bàbá Lásùn Fatọ́lá Dàíró. Ẹ máa pe àwọn nọ́mbà yẹn, àwa náà tó máa kọ́ sójú screen. Gbogbo ẹ tó bá ní ọ̀rọ̀ kan àbí èkejì láti bá àwọn bàbá yìí sọ àbí àmọ̀ràn, ẹ dẹ̀ tún lè text message sí orí YouTube yẹn náà, ẹ drop comment yín síbẹ̀, a máa rí. Òdo gbé wa o, kò ní gbé ọ̀dàlẹ̀.
Ẹ
Ẹ ṣeun sà.
Thank you.
Àdúpẹ́.
Thank you very much.
Yes sir.
Ẹ̀gúnlẹ̀ làwọn iléeṣẹ́ yóò ní jóná.
Àmín. Ẹ jọ̀ọ́ mà, ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tí wọ́n ń wò yín lójú móhùnmáwòrán wọn.
Orúkọ mi ni Ìyáàfin Sherifat Ọmọnìkẹ́ Ọmọládùn.
Màmá, báwo ni ẹ̀ ń ṣe jẹ́ sí Ìdó Ìbàdàn Cooperative?
Mo jẹ́ ìkan lára àwọn member Ìdó Ìbàdàn Cooperative.
Báwo nínú yín ṣe dùn tó pẹ̀lú development yìí?
In fact, inú mi dùn gan-an torí pé nǹkan ìwúrí ni. Gbogbo àwọn ohun wa tó ti lọ, tá a bá wò ó sí, tá a bá lọ sọ́jà ìsìn ààyè tán ta gàrí fún wa lọ́jà, pé gàrí ó ti lọ ₦600 ní kóńgò kan, léyìí tí ò ṣẹlẹ̀ rí. Bẹ́ẹ̀ sínú mi dùn torí pé ìgbà tá a bá bẹ̀rẹ̀ eléyìí sìn, gàrí bàtà tá a bá bẹ̀rẹ̀ gàrí gan lè di ₦150, torí àwọn nǹkan tá a máa ṣe jáde láti bí yìí tó máa jẹ́ ìwúlò fún àwọn ará ìlú ni. Jẹ́ inú mi sì dùn torí pé gbogbo nǹkan táwọn bàbá wa tán ti ṣe, tán ṣe látàyè Awólọ́wọ̀, òun ló tún gbé dìde, a tún gbé dìde báyìí. Eléyìí jẹ́ ìwúrí fún àwa ọmọ Odùduwà. Kọ́lọ́run jẹ́ kó gbé wá.
Ẹ ṣe mà. Kí ni àdúrà yín fún gómìnà tó ṣèrànlọ́wọ́ eléyìí?
Àdúrà tèmi ti ẹ̀ pọ̀ fún, torí as a pensioner, governor wa yìí ó ń try. Number two, gbogbo governor kan ti jẹ lọ, ó ti lọ, tẹ́ pé kò wo ibi báyìí rárá rárá, ṣùgbọ́n governor wa Ṣèyí ọmọ Mákindé, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó ti ẹ̀ bójú wo ẹ̀yìn wípé àwọn nǹkan tí bàbá wa tí wọ́n ṣe sílẹ̀ pé kò gbọdọ̀ parun. So a dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ṣe gan ni o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, Ṣèyí Mákindé sí 2027.
Ẹ ṣe mà.
Mọ̀mọ́, ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn ojú tó ń wò yín. Ẹ sọ̀rọ̀ òkè, mọ̀mọ́. Ẹ ṣé ọmọ ẹgbẹ́ Ìdó Ìbàdàn Cooperative náà lẹ́yìn náà? Ẹ sọ̀rọ̀ sókè, mọ̀mọ́.
Ọmọ ìlú Ìlàjú Ìgangan ni mí.
Ọmọ Ìlàjú yìí lẹ́yìn wà? Ah, Ọlọ́run ṣeun.
Ibẹ̀ ni bàbá mi, ibẹ̀ ni ìyá mi.
Ọ̀dọ̀ yín lọ́lọ́run wá gbélé iṣẹ́ ńlá ìka.
Ó dà ń dúpẹ́ lọ́dọ̀.
Bóò nínú yín ṣe dùn tó pẹ̀lú tó ṣẹlẹ̀?
Tó tiẹ̀ pọ̀ rẹpẹtẹ ni. Lérí tọ́lọ́ ń gbé kalẹ̀ látòrí àwọn bàbá wa tí kò ti wáyé tó tún ní bó ti ṣe rí. Ṣé báwo nínú wọn wá ṣe ní dùn sí Ọlọ́run tó wá ẹ̀ṣẹ̀ dìde, ó tún gbé dìde fún wa? Bí nǹkan ayọ̀ wa ni, kò sì ní dìbàjẹ́.
Àmín. Ṣé àgbẹ̀ lẹ́yìn náà?
Inú àgbẹ̀ lèmi náà wà, ń kó jọ́ mo oko ni mí.
Ah, ẹ̀ ní kúkúrú èdè, ẹ̀yin náà ti darapọ̀ mọ́ Ìdó Ìbàdàn Cooperative, àbí?
Kódà mo ti darapọ̀ mọ́.
Ọlọ́run ṣeun. Ẹ̀yin náà mọ̀ gbin ẹ̀gẹ́.
Èmi náà máa ṣe.
Ayé ti dáadé, ayé ti dáadé. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹni ẹ joyè ní Ìlàjú, oyè wo lẹ jẹ?
Oyè ìyálóde.
Ìyálóde.
Ìlú Ìlàjú.
Nílùú Ìlàjú.
Bíbí inú ibẹ̀.
Ilẹ̀ yín. Mọ́mọ́ wa tí wọ́n dúró lẹ́gbẹ̀ẹ́ wọn ń kọ́?
Ẹ ṣe, àdúrà wọn gbà. Èmi ni Fatima Dáúdà, èmi lọ́tún ìyálóde.
Ọ̀tún ìyálóde nílùú Ìlàjú. Pẹ̀lú ohun tí Ọlọ́run gbé kalẹ̀ sí ọ̀dọ̀ yìí tó ti dẹnu kọlẹ̀ látàìmọye ọdún tó wá dìde, bó o nínú yín ṣe dùn tó?
Ah, inú mi dùn, ara mi sì yá gágá. Àdúrà mi sọ́lọ́run ni wípé kọ́lọ́run ràn wọ́n lọ́wọ́ kó lè máa wọnú iléeṣẹ́ wọn yìí, torí Ọlọ́run ti ṣe àkóyọ. Ọ̀rọ̀ aláàmì tí wọ́n sọ yẹn lọ́dún náà lọ́hùn ní ọ̀pọ̀ àyè, nítorí wọ́n já ọkọ̀ wọlé ni. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n dáàbò bo iléeṣẹ́ náà, Ọlọ́run máa fi àṣetì sọ́wọ́.
Ẹ̀yin wà ń lu ńjọ́ náà?
Èmi wà ń lu, mo wà ń lu.
Ṣùgbọ́n ọwọ́ tẹ̀ wọ́n.
Ah, ọwọ́ tẹ̀ wọ́n, wọ́n kó wọn lọ ọdún.
Ṣé ẹ̀yin náà ti wà nínú Ìdó Ìbàdàn Cooperative báyìí? Ẹ̀yin náà ti àgbẹ̀ tẹ́mọ̀ gbìngẹ́.
Mi ò ràn nǹkan kan ní ìsìn.
Ah, yọ̀ọ̀dà.
Bí n bá rí iṣẹ́ ń bí tí wọ́n ṣe.
Ọ̀dà, kò sí wàhálà mọ̀mọ́, torí ẹ̀ náà lọ́lọ́run ṣe gbélé kalẹ̀.
Kò wá mọ́.
Ọ̀dà, yóò rọrùn.
Àmín.
Ẹ ṣe mà, ẹ ṣe. Ẹ̀yin mọ̀.
Orúkọ mi ni Bíntù Wọ̀ṣọ́kù.
Kí lẹ pé? Ẹ sọ̀rọ̀ sókè.
Bíntù Wọ̀ṣọ́kù, òsì ìyálóde ìlú Ìlàjú.
Ẹ̀yin ni òsì ìyálóde ìlú Ìlàjú, òsì ẹ̀hẹ́n. Mọ̀mọ́ ńkọ́?
Èmi ni Afusatu Sẹlẹ́ńkẹ́, àṣepa ìyálóde.
Àṣepa ìyálóde. Ah, ẹ̀yin olóyè olóyè lẹ́ ń bẹ nínú ìlà cooperative yìí. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ pẹ̀lú ìyípadà tó dé bá bì, bó nínú yín ṣe dùn tó?
Inú wa dùn o, torí pé kí ni ayọ̀ wa kún.
Inú mi dùn gan Torí pé iléeṣẹ́ yìí, nígbà tí bàbá wa Awólọ́wọ̀ gbé wá bí ìbáyìí, gbogbo alágbájọ́ tá a gbà tá à ń yọ̀. Nígbà tí wàá rí bó ṣe rí náà, àdúrà náà la tún ń ṣe. Ìgbà bó ṣe tún wá rí, àdúpẹ́ lọ́wọ́ gọ́fìnà wa Ṣèyí Mákindé fún ìgbédìde tí wọ́n tún bá wa gbé dìde padà yìí. Kọ́lọ́run má jẹ́ òtún wó mọ́. Àwọn bàbá wa tí wọ́n sì sùpọ́ọ̀tì wọn náà, kọ́lọ́run má jẹ́ òrẹ́ wọn kó má sùn wọn.
Àmín, àmín.
Àṣeyọrí ayọ̀.
Àmín. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ sà, ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò wá.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Fọlọ́nṣọ́.
Mo fẹ́ kẹ́ ẹ gbóhùn sókè sà.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Fọlọ́nṣọ́ Akíntúndé.
Báwo lẹ̀ ń ṣe jẹ́ ní inú cooperative yìí?
Ara wọn ni mo wá fẹ́ jẹ́ ọ̀kan lára wọn nítorí ìwúrí táàrí tí wọ́n tún múra láti ṣe, wọ́n dá iléeṣẹ́ náà padà sí ti dídá àtàtà.
Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ wá darapọ̀ mọ́ Ìdó Ìbàdàn Cooperative Farming and Produce Marketing Society Limited.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ rí tẹ́ fi wá darapọ̀?
Ní tí mo rí ni wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló rọ̀ mọ́ oúnjẹ jíjẹ. Tí ò bá sì sí oúnjẹ nínú àlè dá inú rò. Tí àwọn ẹni ìṣíwájú ní tí wọ́n gbà lérò láti gbé ibi ìdíje rẹ̀, nígbà tí wọ́n á gbé dìde tó wá wó, táwa náà sì ní ipa táwa náà lè kó lórí ìdàgbàsókè àgbẹ̀. Láti wá wò pé nígbà tí Ọlọ́run wá ní kí àsìkò gbígbé dìde ẹ̀ náà wá tó, káwa náà ká má jókòó, ká dá sí i tó fi lè gbòòrò sí i.
Gómìnà tó wá ṣèrànlọ́wọ́ yìí, kí lẹ lè sọ nípa ẹ̀?
Kí ni ní kẹ́ni ṣe mí ni tí èèyàn bá gbé nǹkan tí ó gbé ní gẹ́ngẹ́rẹ́, tí ó wá ṣe ìkúnwọ́ fún ẹni tí ó wà ní ọwọ́ ìsàlẹ̀, ó fà á lọ́wọ́ sókè nìyẹn. Ibi tó ti kú tẹ́lẹ̀, ipa tí gómìnà kó yìí kò lẹ́gbẹ́ lórí gbogbo nǹkan. A sì bẹ Ọlọ́run pé k'Ọlọ́run kó fún wọn ṣe jù báyìí lọ, kí wọ́n tó lè kún wọn lọ́wọ́ sí i.
Lẹ́ẹ̀kan sí, kí lẹ porúkọ yín?
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Fọlọ́runṣọ́ Akíntúndé.
Ẹ káàbọ̀. Ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò.
Orúkọ tèmi ni Ashees Rasheed Bọ́ládádé.
Báwo lẹ̀yin ṣe jẹ́ nínú Ìdó Ìbàdàn Cooperative?
Bí ọ̀kan nínú ọmọ ẹgbẹ́ Ìdó Ìbàdàn Cooperative Farmer.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ àbí akérọ́pò lẹ́yìn náà?
Akínrọ́pò ni mo jẹ́.
Bàbá tí yín wà lára àwọn 132.
Bàbá mi wà lára àwọn tó jẹ́ òṣìṣẹ́ nínú iléeṣẹ́ yìí.
Ṣùgbọ́n tí wọn ò sí mọ́lẹ̀ ní. Ẹ ó dà ẹ bóò nínú yín ṣe wá dùn tó pẹ̀lú ìyípadà tọ́lọ́ ní kó bá lè ṣe yìí?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìyípadà tó bá ilé iṣẹ́ yìí, a fi ń dú ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́dọ̀ ìjọba wa, gómìnà wa Ṣèyí Mákindé, fún ìrànlọ́wọ́ àtìlẹ́yìn wọn lórí ilé iṣẹ́ yìí. Ọlọ́run bá kó bá ṣàtìlẹ́yìn fún wọn, kí wọ́n ní àṣeyọrí rere.
Ẹ pẹ̀lẹ́ sà, ó dáa. Ẹ jọ̀ọ́ sà, ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò yín ní ojú móhùnmáwòrán yìí sà.
Orúkọ mi ni Oníkẹ̀dé Abdulrahman Ọlátúbọ̀sún.
Ipò wo ni ẹ̀yin dìmú nínú Ìdó Ìbàdàn Cooperative?
Ipò tí mo dì mú ní igbákejì alága gẹ́gẹ́ bí vice chairman.
Ẹ̀yin ni igbákejì bàbá Fátọ́lá fún Ìdó Ìbàdàn Cooperative Farming and Produce Marketing Society Limited.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ah, àdúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Ah, bàbá wa, Ọlọ́run ti mú ìyípadà bá gàrí factory yìí. Ẹ fẹ́ ronú, ẹ fi ìdùnnú yín hàn.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àyípadà tí Ọlọ́run mú dé bá Ìdó gàrí factory yìí, Ìdó ìlàjì factory yìí, ó dùn mọ́ mi nínú lọ́pọ̀, torí pé kì í sọ̀rọ̀ ọdún 5 8 sẹ́yìn láti ń gbìdánwò láti jẹ́ pé kí iléeṣẹ́ yìí dìde, ṣùgbọ́n tó ṣe pé gbogbo akitiyan wa kò tí ì rí bá a ṣe ń fẹ́. Ṣùgbọ́n àwa dúpẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gbé olóríire gómìnà Ṣèyí Mákindé tó gbé dìde, tó jẹ́ bí onírànlọ́wọ́ fún wa. Inú mi dùn pọ̀ o. Kódà lójúmọ́ la sì ń ṣàdúrà fún, nítorí pé tó ṣe ó wú wa lórí, ó sì jẹ́ ìyàlẹ́nu pàpà pé ó lè ṣerú ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ fún àti iléeṣẹ́ òbí.
Pẹ̀lú bó ti rí, ẹ jẹ́ n béèrè báyìí, ṣé n tá à ń gbọ́ ni pé bàbá Fátọ́lá nìkan ló ṣẹ́kù nínú àwọn 132 tí wọ́n jọ gbé kínní kalẹ̀?
Bó ṣe
Ẹ̀yin ní ìsìn wá jẹ́ igbákejì bàbá alága, bó ló ti rìn?
Ẹ̀ tó ṣẹlẹ̀ ni pé bàbá tèmi Oníkẹ̀dé, òun náà jẹ́ ọ̀kan lára àwọn tó wà ní ilé tó dá iléeṣẹ́ yìí sílẹ̀, tí bàbá Fátọ́lá sì tún jẹ́ àsọ̀nà fún wọn gbà náà.
Nígbà náà.
Gbà náà.
Ní kúkúrú èdè, next of kin lẹ́yìn tẹ́ dúró yìí.
Bó ṣe rí nu.
Akínrọ́pò.
Akínrọ́pò ni mo jẹ́.
Olúwa ṣeun. Bàbá, bó ti wá rí tọ́lọ̀ ń gbé dìde, akitiyan wo, ìfọwọ́sowọ́pọ̀ wo lẹ́ẹ̀ni pẹ̀lú bàbá Fátọ́lá àtàwọn tó kù yín tí bẹ́ẹ̀ tiẹ̀ sí ń bẹ̀ ńgbà náà, ká pé àwọn bàbá tí yín náà wà ń bẹ̀ tí kìíní fi ṣubú ńgbà yẹn, àbúbádẹ̀ sojú yín, báwo ni ẹ ṣe jọ sowọ́pọ̀ tí n tó ṣẹlẹ̀ ńgbà yẹn ò fi ní í ṣẹlẹ̀ mọ́?
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò ní ṣẹlẹ̀, nítorí pé gbogbo ìgbà náà àwọn àìṣedéédé tó jẹyọ, a ti wòye sí, a dẹ̀ ti rí n tó fa gbogbo àwọn àìṣedéédé tó gbé ṣubú ńgbà náà. Irú rẹ̀ ní ìsìn àtìníjọ́ ṣẹlẹ̀ mọ́. Wọ́n ní tí ọmọ èké bá ṣubú, yóò wò wájú, bàgbàlagbà bá ṣubú, yóò wẹ̀yìn wò. Kò sí tó wò lẹ́yìn ju pé akẹ́dógún tó gbé ṣubú lówó.
Kí lọ́mọ èké wà wọ́n wájú?
Ọmọ tó wá gbà kóhun ó tètè dé, kọ́ bá yá ọ̀rẹ́ tó fi ṣe ẹ̀yẹ lójú, ó tètè sáré dìde. Kò nítumọ̀. Ṣùgbọ́n ẹni tó wo ohun tó gbé ṣubú kó tó ṣubú, kò ní jẹ́ kí irú ẹ̀ ó ṣẹlẹ̀ mọ́. Ìdí nìyẹn.
Ó dà, inú wa dùn.
Ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá Fátọ́lá àtàgbogbo àwa àgbìmọ̀ àtọmọ ẹgbẹ́ yóò mú kí iléeṣẹ́ yìí kó má ṣubú mọ́ láéláé. Nítorí pé ìfọwọ́sowọ́pọ̀ tó dáa àti àsìkò máa gbàmọ̀ràn lọ́wọ́ àwọn àgbàlagbà àtàwọn tó lóye tó fi jẹ́ pé iléeṣẹ́ ò fi ní ṣubú mọ́.
Ẹ̀yin gẹ́gẹ́ bí igbákejì alága, ṣé ẹ lè fi nọ́mbà yín síta káwọn èèyàn máa pe ẹ̀yin náà?
Ẹ mo lè fi síta.
Ẹ bá mi pe nọ́mbà yín.
Nọ́mbà mi ni 08039094036.
Ẹ bá mi pè kẹ́ ẹ wá farabalẹ̀.
08039094036.
Ní nọ́mbà yín.
Ní nọ́mbà mi.
Lẹ́ẹ̀kan sí, ẹ bá mi dárúkọ yín.
Orúkọ mi ni Oníkẹ̀dé Abdulrahman.
Igbákejì
Mo jẹ́ igbákejì alága.
Alága. Ẹ ṣé, àdúpẹ́ sà, ojú òní tì yín. Ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò yín, bàbá.
Èmi ni Alhaji Ismail Lawal.
Alhaji Ismail Lawal. Ṣé ẹ̀yin ṣe ń darapọ̀ mọ́ Ìdó Ìbàdàn Cooperative ni?
Mi ò dá, mi ò ṣẹ̀ṣẹ̀ darapọ̀, akínrọ́pò mo jẹ́.
Ẹ̀yin náà jẹ́
Mo jẹ́ kan ní bàbá tèmi jẹ́ kan nínú ọmọ ẹgbẹ́ ẹbí tèmi wá jákẹ́rọ́pọ̀ bàbá mi lẹ́sẹ̀.
Ok.
Mo sì jẹ́ kan nínú òṣìṣẹ́ tó ṣiṣẹ́ ní nígbà tá a fọwọ́ kù.
Ah, Olúwa ṣeun. Ẹ ṣiṣẹ́ nínú iléeṣẹ́ yìí nígbà tó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí kíni? Ṣé manager ni?
Rárá o, gẹ́gẹ́ bí factory worker.
Factory worker ni yín bí báyìí. Ah, nígbà yẹn sà, tí àwọn ẹ̀rọ wọ̀nyí ń ṣiṣẹ́, tí iléeṣẹ́ yìí ń function, gàárì bíi tán mélòó lẹ máa ń pò pọ̀ lójúmọ́?
At least a máa ń yan gàrí bíi 100 bags or 50 kilo.
100 bags or 50 kilo Nígbà yẹn.
or 50 nígbà yẹn. Wà ẹlẹ́ẹ̀kejì, owó ẹ̀gẹ́ níbi mail mi wà.
Ok.
Láti bẹ̀rẹ̀ láti rán owó ẹ̀gẹ́ ní sẹ́yìn bẹ́ẹ̀ jẹ́ bá ṣe wọ factories, iṣẹ́ ti bẹ̀rẹ̀.
Bàbá wa, nígbà yẹn tí iṣẹ́ ń lọ déédéé, tí gbogbo nǹkan kùn mú bí ìdodo ẹ̀fọn, ṣé ẹ wà níléeṣẹ́ yìí títí tó fi di àkókò tí iléeṣẹ́ yìí ò ṣiṣẹ́ mọ́ ni, àbẹ́ ẹ ti lọ kó tó mọ̀ ṣiṣẹ́ mọ́?
Ah, èmi ti lọ pẹ̀lú ògo Ọlọ́run o. Tọrọ ojú lásán kí ni lọ o. Ọ̀rọ̀ tó fẹ́ dọ̀rọ̀ ká máa fògùn lérè ẹni kí lèmi kú òní o.
Mi gbọ́.
Wọ́n máa fẹ́ máa fògùn lérè àwọn kí lèmi kú ò.
Nígbà yẹn.
Yẹ̀sẹ̀ àpọ̀ máa kérọ́pò là. Àwọn òsì ní fẹ́ kọ́ bàjẹ́. Máa rí táàrí ara àwọn tí wọ́n ń kó nǹkan bóde láti lọ́dọ̀ sọ.
Nígbà náà lọ́hùn, kò sáwọn tẹ́ ẹ lè fi ọ̀rọ̀ sùn ní.
Ẹni tẹ́ fẹ́ lọ sùn àti ẹni tẹ́ fẹ́ lọ fẹ́ sùn.
Adúpẹ́ fọlọ́run tó dẹ̀mí yín sí. Nígbà tí ò ṣiṣẹ́ mọ́, tí iléeṣẹ́ yìí dẹnu kọlẹ̀, bó o ní ó ṣe rí lọ́kàn yín?
Ah, ọkàn mi bàjẹ́ ni, ṣùgbọ́n mo tún wò pé gbèsè dé. Torí má pín gbèsè orí rẹ̀, wọ́n pín kan bàbá mi, èmi tí sì ṣe náà.
Wọ́n pín kan bàbá yín.
Wọ́n pín kan wọn. Torí 132 members ní gbogbo wọn.
Ìgbésẹ̀ yín ìgbà náà láti rí gbogbo ń tẹ́ rí, tẹ́ ti wò pé kẹ́ ẹ mọ́ sọ, ẹ rò pé ẹ kábàámẹ̀?
Mo kábàámọ̀.
Ẹ kó.
Dákun, mo bá sọ ń gbà náà ni, ó lè má rí báyìí. Ṣùgbọ́n ẹ̀mí tèmi náà ni
Ó lè mọ́ dé.
Ah, torí gbogbo àwọn tẹ́ ń bẹ lábúlé ìwọ̀n bá mi kọ́. Ẹgbẹ́ tẹ́nìkan kan jẹ́ ni pé súnmọ́ àlàkọ́ yìí tó ẹ̀sìn gbọ́dọ̀ gbẹ́mìí ẹ̀sìn.
Ọlọ́run wá gbé dìde báyìí, bó ló tún ṣe rí lọ́kàn yín?
Ah, inú mi dùn o. Eléyìí àjọ mójútó ni. Gbogbo nǹkan láti jọ mójútó lé.
Tírú tó ṣẹlẹ̀ ńjọ́ kìíní àná bá tún wá ṣẹlẹ̀, ẹ̀ tún ní lè sọ náà.
Ọlọ́run ní já tiẹ̀, kò lè ṣẹlẹ̀ mọ́.
Kò lè ṣẹlẹ̀ mọ́.
Ah, torí àtàwùsá àtòrú àjọ wọn sùn bí àjọ wọn gbé bí wọ́n sẹ́yìn.
Ẹ ti gbà ń ṣẹ́.
Ah, àti gbà ń ṣẹ́ o.
Ẹ ń fọkàn àwọn èèyàn balẹ̀.
Ibi tí bàbá ń lọ, wà náà lọ, kí láàjà bọ̀rọ̀ kí iṣẹ́ tó ṣe. Ibi abájẹ́ ni.
Olúwa ṣeun.
Èmi náà fún ọmọ tèmi náà ṣàkérọ́pò.
Olúwa ṣeun. Inú wa dùn láti rí yín bá sọ̀rọ̀. Tírú yín sì tún wà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ lè máa fi ìrírí yín bọ́ gbogbo ẹni tó bá ń ṣiṣẹ́ ní ibí báyìí lákòókò yìí.
A fi bọ́ wọn.
Kí ni àdúrà yín sí gómìnà tó ṣèrànlọ́wọ́ yìí?
Ah, inú mi dùn. Gbogbo ojúmọ́, ojoojúmọ́ mò ń ṣàdúrà fún gómìnà wa, Olúwaṣèyí Abíọ́dún Mákindé. Ah, bí mo yìí lè ṣàdúrà lọ́jọ́ kan torí pé má ṣàdúrà fún. Torí ẹni tó bá ti gbé iléeṣẹ́ yìí dìde, gbogbo Ọ̀yọ́ State ló fi hàn. Iléeṣẹ́ gàrí wa yóò pé méjì. In fact, pé in the whole Nigeria, a pé méjì. Èèbò tó ń wá bí ngbà náà bá dà ṣiṣẹ́ bí máṣíìnì ló pè ìyá mi. Èèbò nǹkan máa sojú ló kọ́tà sí ìlú lẹ́yìn. Tó bá di kàráǹgídá wá bẹ̀rẹ̀ báyìí, yóò fi wọ́n lọ fún ọmọ tàbí ìfẹ́ látọ̀sọ̀. Tẹ́mi mọ̀ báyìí, lẹ́yìn tó fà méjì ló ń lò, ìfẹ́ kékeré ọ̀kan. So, bínú mi ṣe dùn tó ń bí ni pé gbogbo ata ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí, wọ́n má jẹ́ jù ẹ̀gẹ́ wá yàn. Ẹ̀gẹ́ ní ilé iṣẹ́ yìí ń sọ. Ẹ̀gẹ́ ló ń jẹ rẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́lẹ̀ rí, ẹ̀gẹ́ ń bẹ ń jọ̀. Pẹ̀pẹ̀ ẹ̀gẹ́ tá lò fún odidi ọdún 15, àwọn bàbá yìí ti gbìn lẹ̀, wọ́n wù ìtà kan.
Lọ́wọ́ nǹkan.
Ah, Ọlọ́run ṣàánú wa, láti bẹ̀rẹ̀ ẹ̀gẹ́ ọ̀jáde wa.
Kí wá ní ìgbìyànjú tí ẹ̀ ń ṣe lọ́wọ́ báyìí lórí bí àwọn ọmọ ẹgbẹ́ ṣe máa rí ẹ̀gẹ́ gbìn?
Ẹ á ti ṣègbìyànjú pẹ̀lú bàbá wa oníbò, wọ́n sì ti bá a dọ́gbọ́n wálẹ̀ bí 200 something acre. Pé bọ́mọ ẹgbẹ́ kọ̀ọ̀kan máa jẹ ìdíjà lọ. Wọ́n máa bèèrè fún adéwòye ọdún tí ń bọ̀ lọ sí ọdún kan àbọ̀, ẹ̀gẹ́ ó sùn wà bọ̀ nínú iṣẹ́ yìí.
Àmọ́ ní ìsìn tí iléeṣẹ́ ìfẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, tí ọmọ ẹgbẹ́ ò sì tí ì ní ẹ̀gẹ́ ńlẹ̀, tó jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ oko dídá ni, ẹ ké gbàjarè sí àwọn àgbẹ̀ tó ní ẹ̀gẹ́ lóko.
Àdúgbò tá a wà yìí gangan, àdúgbò ẹ̀gẹ́ ni. Òwò méjì ò sì fún wọn ní ìlú ẹ̀gẹ́ ni.
Nílàjú.
Nílàjú. Tó o bẹ́ẹ̀ fáfì bá ti bẹ̀rẹ̀ pẹ̀lẹ́ báyìí, ìyà ẹ̀gẹ́ ò lè jẹ wá, mo fọkàn rẹ balẹ̀.
Gbogbo ẹni tó gbin ẹ̀gẹ́.
Ìyà ẹ̀gẹ́ ò lè jẹ wá.
Ẹ ṣé ọwọ́ Ìlàjú nìkan lẹ́ẹ̀tì mọ́ ẹ̀gẹ́?
Gbogbo àgbègbè tó wà pátápátá.
Ará Ọ̀yọ́ ńkọ́?
Bẹ́ẹ̀gẹ́ bá ti lè débí.
Ìṣẹ́yìn.
Ọbẹ̀ ẹ̀gẹ́ bá ti débí.
Ògbómọ̀ṣọ́.
Ṣèbówó wọn wọ́n gbà ká sì pẹ́ ọjà wọlé.
Ṣakí.
Ká sàmọ̀ kó bọ̀.
Òkè o.
Kò sí nǹkan kan tó jẹ wọ́n yà.
Kí wọ́n máa kẹ́gẹ́ bọ̀, wọ́n ó rí tà.
Wọ́n ó rí tà.
Ẹ bàbá, ẹ bá mi fi nọ́mbà yín síta, ẹ fi nọ́mbà tí yín náà síta.
080 33 82 24 12.
Ẹ dákun, ẹ bá wọn wá fi sùúrù pé.
080 32 82 24 12.
Orúkọ yín?
Alhaji Ismaila Lawal.
Ẹ káàbọ̀.
bestarewamusic.com.ng.
Bring the vibe them. Kiss spin for the girls them. I'm taking over you. No matter who discover you, no matter wherever you go, I'm gonna cover you. No, never ever bother you. Never leave you. Oh yeah, bá mi sọ̀rọ̀, kó jẹ́ ká sọ̀rọ̀, jẹ́ ká Colombia kankan. Mo ní baby jẹ́ ká sọ̀rọ̀, má lọ kọ̀rọ̀. Eh, ó yá ju party gangan. See wetin you gather. You fit to kill all the bad guy. Ọmọ yìí fine, ọmọ tó ṣan, na who be your father? I say na who be your mother? Ọmọ yìí gara ó tún pọ̀ pọ̀ pọ̀. Is it 1 million? Is that what I got to pay? Don't scare me, I won't run away. Bring it on, bring it on, I need a good say. Oh mommy, come dance for me. Make that booty break and shake for me, yeah. Oh mommy, be my queen. Oh, will you stay with me? Yeah. I. So make I see be a soldier man. All this why she did disguise. Now so me get in mind, killer come. Baby, put me like fire rewind nah. She know they play in uniforms. I say me ready to take keep her warm. As in naval officer Okundamo. Baby, I say, kò sí wahala mọ́. They can cop coming to my hotel. Officers never tell. Baby, never tell. Make I relieve your stress. Can I take your dress? Permission is granted. It's oh, mommy, come dance for me. Make that booty break and shake for me. Yeah, oh, mommy, be my queen. Oh, will you stay with me? Yeah. I.
bestarewamusic.com.ng. bestarewamusic.com.ng.
Bring the vibe them. Kiss spin for the girls them. I'm taking over you. No matter who discover you, no matter wherever you go, I'm gonna cover you. No, never ever bother you. Never leave you. Oh yeah, bá mi sọ̀rọ̀, kó jẹ́ ká sọ̀rọ̀, jẹ́ ká Colombia kankan. Mo ní baby jẹ́ ká sọ̀rọ̀, má lọ kọ̀rọ̀. Eh, ó yá ju party gangan. See wetin you gather. You fit to kill all the bad guy. Ọmọ yìí fine, ọmọ tó ṣan, na who be your father? I say na who be your mother? Ọmọ yìí gara ó tún pọ̀ pọ̀ pọ̀. Is it 1 million? Is that what I got to pay? Don't scare me, I won't run away. Bring it on, bring it on, I need a good say. Oh mommy, come dance for me. Make that booty break and shake for me, yeah. Oh mommy, be my queen. Oh, will you stay with me? Yeah. I. So make I see be a soldier man. All this why she did disguise. Now so me get in mind, killer come. Baby, put me like fire rewind nah.
She know they play in uniforms. I say me ready to take keep her warm. As a naval officer, Okundamo. Baby, I say, kò sí wahala mọ́. Take a cab coming to my hotel. Officers never tell, baby never tell. Make I relieve your stress. Can I take your dress? Permission is granted. It's oh, mommy, come dance for me. Make that body break and shake for me. Yeah, oh mommy, be my queen. Oh, will you stay with me? Yeah.
Oh, mommy, oh. Oh, mommy, oh.
I.
It's not Media TV online television. Ó ṣe kí n ó láàgọ̀.
Padà bó ti lọ nìyẹn. Ìpàdé tẹ̀ ń wò yẹn, bá a ṣe kúrò nípàdé la lọ sí factory lẹ́rí yẹn. Ẹ̀yin tí ẹ bá mọ̀ wípé factory yẹn wọ́n ti padà gbé jáde, tá a ti commission ẹ̀ officially, tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n ti commission bẹ̀ yẹn. Màá kàn ní kí editor mi tó mú díẹ̀ wá ń bẹ̀, yóò kàn mú díẹ̀ wá ni. Ẹ̀yin tí ẹ bá rí fídíò yẹn, ẹ mú nọ́mbà mi, WhatsApp nọ́mbà mi, ẹ ní kí n forward fídíò yẹn sí yín. Tẹ ẹ bá dẹ̀ ti wọnú Kingston lọ, gbogbo tó jọ mọ́ Ìlàjú Gàrí Processing Factory, ẹ rí nínú ẹ̀ àwọn fídíò tí mo ti ṣe so far. Ẹ rí i tí wọ́n fi commission ẹ̀ gangan fún fídíò yẹn wà lórí Kingston. Now, àwọn ọmọ ẹgbẹ́ lẹ rí yẹn. Ìgbà tí iṣẹ́ ò tí ì parí tí gómìnà náwó lébẹ̀ lórí òun lẹ rí yẹn. Kí ló wá ṣẹlẹ̀? Gbogbo àwọn tẹ́ ẹ rí wọ̀nyí, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ yìí là á dáwó sínú Ìdó Ìbàdàn Cooperative Farming and Produce Marketing Society Limited. Ṣùgbọ́n wá rí wípé ọ̀rọ̀ yóò fẹ́ jọ pé ṣé wọ́n lù wá ní jìbìtì ni, tó fi mẹ́mi tí mo jẹ́ media person wọn, tí mo jẹ́ agbẹnusọ wọn, inú òkùnkùn ni mo wà. Èèyàn mélòó ló ṣe ń da kíní irú nínú àwọn tẹ̀ ń wò yìí? Ẹ mọ̀ gbọ́ wọn lákòókò tó bá yá. Bó ṣe ń lọ nìyẹn. Mo tún mú fídíò mi bọ̀, mi ò ní dákẹ́. Ẹ wo ohun tí gàrí ń sọ, ẹ wo ohun tí ráìsì ń sọ, ẹ wo ohun tẹ́wà ń sọ, ẹ wo bí tọ́rọ̀ oúnjẹ dé ní Nàìjíríà. Ṣé tí gàrí processing factory yìí bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti ọdún 2021 di àkókò tá a wà yìí, ẹ wo bí cooperative yìí ò bá ṣe lówó lọ́wọ́ tó, ẹ wo bí gàrí ò bá ṣe sùn wá bọ̀ tó. Gàrí tírélà kan ni factory yóò máa yan lójúmọ́. Nígbà míì wọ́n jẹ́ ká mọ̀ pé wọ́n ń lo méjì nígbà tó ń ṣiṣẹ́. Ẹ wá wo ibi tí wọ́n bá dé. Àwa Yorùbá, nǹkan ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wa. Kájọ dòwò pọ̀, ká dára wa, ká má finú hanra wa, kéèyàn ó ṣe wàhálà fún wa ká já sọ́lọ́pọ́n torí pé àfẹ́ kó jẹ wàhálà tó ṣe. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ èdè. Ó dàbọ̀ ná. Fídíò mi tún bọ̀ láìpẹ́ lórí ọ̀rọ̀ Ìlàjú Gàrí Processing Factory. Ọlọ́run ṣeun o, mo ti padà meet bàbá Charles Adégúnwà tí mo ní wọ́n wà ní Atlanta, Georgia, lamẹ́ríkà. Àtijọ́ sọ̀rọ̀ o, àtijọ́ sọ̀rọ̀. Ẹ máa padà gbọ́rọ̀ lẹ́nu tiwọn náà tó bá yá. Ẹ máa retí fídíò mi náà láìpẹ́ lórí ọ̀rọ̀ Ìlàjú Gàrí Processing Factory.